Iná mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́
And that's is 22. But even now I know that whatever you ask of God, God will give you.
Arákùnrin rẹ yóò jíǹde.
Jesus said to her, "Your brother will rise again." Martha said to him, "I know he will rise again in the resurrection with the dead."
Mo mọ̀ pé yóò jíǹde. Jésù wí fún un pé, "Èmi ni àjíǹde àti
Jesus said, "I am the resurrection of life." Hey!
Bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè.
Whoever believe in me, even if he dies, He will wake up.
Jésù ní kí n sọ fún ẹ wípé òun ni àjíǹde àti ìyè.
Jesus, I should tell you, He is the resurrection and life. He is the resurrection and life.
Iṣẹ́ ẹ̀ ló ti dòkú ni.
Maybe your job is dead.
Tó bá gba òun gbọ́, òun jí iṣẹ́ náà.
If you believe in Him, He will raise up your job.
Òun ni àjíǹde àti ìyè.
He is the resurrection and life.
Ìgbéyàwó rẹ ló ti dòkú ni.
Maybe your marriage is dead.
Ó lóun ó jí ìgbéyàwó rẹ.
He will make it work again.
Ó lóun ní àjíǹde àti ìyè.
He is the resurrection and life.
Kí ló tó dòkú lágọ̀ọ́ ara Kí láìsàn tó wà ń bẹ̀?
What is dead in your body? What is in your body as a sickness? Hey!
Ó lóun ó jí òun náà.
God said He will wake it up.
Amen.
Amen. Hey! Amen.
26, ẹnikẹ́ni tí ó ń bẹ láyé tí ó sì gbà mí
Ẹsẹ̀ 26. Whoever lives and believes in me shall never die.
kì yóò
Do you believe this?
Wọ́n gba èyí. Ó sì wí fún un pé, "Bẹ́ẹ̀ ni, Olúwa, èmi gbàgbọ́ pé ìwọ ni
She said to him, "Yes, Lord, I believe that you are the Christ and the Son of the Most High God who is to come into the world."
Èyí tán, ó lọ, ó sì pe Màtá arábìnrin rẹ̀ sẹ́yìn.
Called Martha.
"Olùkọ́ni dé òun Màríà."
He called Mary, her sister, saying, "The teacher has come.
"Olùkọ́ni dé o. Ó sì ń pè ọ́."
He's calling for you."
Náà ni ó gbọ́.
As soon as he heard that, she rose quickly and came to him.
Ó sì wá sọ́dọ̀ rẹ̀. Jésù kò sáà tí ì wọ ìlú.
Hey.
Ó wà níbì kan náà.
Now, Jesus has not yet come into the town, but was in the place where Martha met him.
Tí ó wà lọ́dọ̀ rẹ̀ nínú wọ́n tù ú nínú.
Then the Jews who were there in the house comforting her.
Nígbà tí wọ́n rí tí Màríà dìde
When they saw Mary rose up quickly and went out, followed her, saying, they thought she's going to the tomb to weep.
tí ó sì jáde, wọ́n ṣe bí ó ń lọ sí ibojì lọ Nígbà tí Màríà sì dé ibi tí
Okay, when she got to the tomb,
tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀.
Verse 33.
Ó wí fún un pé, "Olúwa, ìbá ṣe pé ìwọ wà níhìn-ín, arákùnrin mi kò bá má
Oh, verse 32. That Lord, if you had been here, my brother would not have died.
Nígbà tí Jésù rí i tí ó sọkún, àti àwọn Júù tí ó bá wá ń sọkún, ó kérora ní inú rẹ̀ sì bàjẹ́.
And verse 33, Jesus saw her weeping, and the Jews came with her weeping. He groaned and he was troubled.
Ó sì wí pé, "Níbo ni ẹ̀yin gbé?"
He asked, "Where have you laid him?"
Ó sì wí fún un pé, "Wá wò ó."
He said to him, "Come and see."
Jésù sọkún.
Jesus wept.
Nítorí náà àwọn Júù wí pé, "Sáà wò ó bí ó ti fẹ́ràn rẹ̀."
See how he loved this man.
Àwọn kan nínú wọn sì wí pé, "Ọkùnrin yìí, ẹni tí ó la ojú
Some of them said, "Could this not be the man that opened the eyes of the blind?"
lè ṣe kí ọkùnrin yìí má kú bí? Nígbà náà ni Jésù tún
Can he not prevent the man from dying?
Nígbà náà ni Jésù tún kérora.
Jesus groaned again.
Ó wá sí ibojì.
He came to the cave and he stoned.
Ó sì jẹ́ ihò. A sì gbé òkúta
And they took the stone away.
Jésù wí pé, "Ẹ gbé òkúta náà."
Jesus said, "Take away the stone."
Màtá arábìnrin
Martha, the sister of him who was said that, "Lord, he's stinking.
wí fún un pé, "Olúwa, ó ti ń rùn ní nítorí pé ó di ọjọ́ 4."
He had been buried 4 days ago."
Jésù sì wí fún un,
Jesus said,
"Èmi kò ti wí fún ọ pé
"Did I not tell you that
bí ìwọ bá gbàgbọ́,
if you would believe,
ìwọ yóò rí ògo
you will see the glory of God?"
Bí ìwọ bá gbàgbọ́,
If you believe, if I believe,
ìwọ ó ṣe kí ni?
We will all see the glory of God if we believe.
Ẹ gbójú sókè.
Look up, please. Look at me, please.
Ǹjẹ́ o gbàgbọ́
Question to you and me is that do you believe or do I believe?
wípé Ọlọ́run lè ṣe?
Do you believe that God is the doer of that thing? God will do it.
Ohun tó lọ nílò lọ́wọ́ rẹ báyìí ní ìgbàgbọ́.
God needs that strong faith from you.
Ohun tó fẹ́ lọ́wọ́ ẹ̀ lákòókò yìí, òun ní ìgbàgbọ́.
God needs your ample of faith.
Ǹjẹ́ o mọ̀, mo ti sọ fún ẹ láìmọye ìgbà.
Do you know? And I've told you many times,
Ọ̀pọ̀ àwọn tá a láàfojú jọ,
many that we think we align with,
Ìsàlẹ̀ ikùn wọn, wọn ò fẹ́ wa.
Those people you think they like you, they don't like you.
Mo sọ fún wa láìmọye ìgbà.
Many times I've told you,
Ọ̀rẹ́ gan kọ́ ni ọ̀rẹ́, ọ̀rẹ́ lọ̀tá.
At times your friend is not your friend, it could be your enemy.
Torí àwọn náà mọ ọ̀pọ̀lọpọ̀ nípa ayé àti.
Because those your friend, they know your in and out.
Mo sọ fẹ́yin ọmọ Ọlọ́run pé tó o bá ti ní tí kò bá ẹ pín nínú ìṣòro tó ń là kọjá, irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ kì í ṣe
I told you believers, if your friend cannot share in your challenges and worries, such friends are enemies.
Ọ̀rẹ́ tó bá ń yọ̀ ẹ́ nínú ìbànújẹ́ àtòun.
A friend that mocks you when you are down is not a friend.
Ọ̀rẹ́ tó bá ń sọ fún ẹ kó o gba ìjákulẹ̀ tó dé bá ẹ ní ìgbà tó o ní ìjákulẹ̀, irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ kì í ṣọ̀rẹ́.
A friend that tells you to settle for less when you are less down is not a friend.
Ọ̀rẹ́ yẹ kó dúró tì ẹ́
Your friend must stand with you in problem.
Yìí tó o bá ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè, bó ti wulẹ̀ kó yẹn ó le tó, pẹ̀lú ìgbàgbọ́ nínú Kristi, òpin yóò dé bá òun yẹn.
If you believe, no matter how strong it is, That's it. Your friend has to stand with you.
Lọ gba Ọlọ́run alààyè gbọ́.
I believe in the Most High Living God.
Lọ gba Ọlọ́run alààyè gbọ́.
Go and believe in the Most Living God.
Òun nìkan ló lè fún ẹ ní ojútùú sí ìṣòro tó ń là.
It's only God that can provide a solution to how to tackle your problem.
Ló lè fi ojútùú sí ohun tó ń là kọjá nínú ìgbéyàwó.
It's only God that can show you how to rectify your marriage.
Ìgbéyàwó ènìyàn, kò sí ó la nǹkan kan kọjá tàbí òmíràn.
If you are in a marriage, you will go through a lot.
Ìgbéyàwó kì í wọ́ ohun adùn ní lóòótọ́ ọ̀bẹ, kì í ṣe gbogbo ìrìn àjò yẹn ló máa ń dùn bẹ́ẹ̀ yẹn.
If when you are in a marriage, it is not sweet, sweet like that.
Ìkóríta kan nínú ìgbéyàwó á dàbí kó o sá padà sí.
You get to some junction in marriage and you're like, "Oh, should I run away?"
Fi ìgbẹ́kẹ̀lé rẹ àti ìgbéyàwó yẹn tó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé bá a máa ṣẹlẹ̀ nínú
You must believe that no matter what is going on in my marriage, Jesus will find me a solution.
Wàá rí wípé ìgbéyàwó yẹn tó ń la nǹkan yẹn kọjá ní ìgbà àti àkókò yìí, ìgbéyàwó yẹn yóò di nǹkan tí àwọn èèyàn yóò mọ̀ fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run àlà.
If you can make it happen in your marriage, your marriage will be a role model to other people.
Òbí àwọn ọmọ tá a bí wọn ò rí bákan náà.
Your children that you give birth to are not the same.
Dé lórí ìkan nínú wọn, má bọkàn jẹ́.
When your children are having challenges,
Bí ìgbàgbọ́ rẹ sọnù kúrò nínú Ọlọ́run.
Hold on to God.
Ohun tó ń là kọjá lórí ọmọ yẹn.
What you are going through that child, Believe in Him.
Ìgbàgbọ́ nínú Jésù Kristi. Òpin yóò dé bá òun
Because that problem will come and go.
Praise the Lord.
Hallelujah.
Mi ò gbọ́n praise the Lord.
Hallelujah.
Wo bí ẹ bá fẹ́ tètè kú bọ̀rọ̀, tó o bá lọ sí hospital tó bá dáa gbé.
Listen to me. If somebody want to die quick, quick, right? When the person goes to the hospital and the person is being diagnosed,
Ọkàn rẹ bá fi wà lórí nǹkan yẹn ní gbogbo ìgbà, ẹni yẹn ò ní pẹ́ kú.
If somebody has like high blood pressure or hypertensive or some issues, the person will just die very quickly.
Wọ́n gbọ́kàn wọ́n kó wá máa yọ̀, kínú rẹ máa dùn.
Please don't be hypertensive. Be happy, be happy, be joyous.
Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ ogun ló ń ṣẹ́ nípa ayọ̀ ọkàn.
When you have joy in your heart, a lot of warfare, you conquer them.
Ọ̀pọ̀ ogun ló ń ṣe pẹ̀lú tó o bá láyọ̀ lọ́kàn.
You overcome so many warfare when you have joy in your heart.
Wọ́n tó bá ti dájú kó tó ń ronú ogun yẹn ò ní ṣẹ́.
But when But when you are folding up and you are being dizzy and you are mourning and you are weeping, that warfare will continue to affect you.
Máa sunkún dáadáa. Bó ti ń sunkún ni èṣù ń kọwọ́ bọ àgọ́ ara
As you are crying, the devil will be infiltrating your that life.
Bẹ̀rẹ̀ sí tún ba nǹkan jẹ́ sí dáadáa.
And the devil will cause more havoc.
Ìgbà tí ẹni yẹn ó bá fi dìde nínú ẹkún sísun, èṣù ti ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
By the time the person finish crying, the devil has spoiled more things.
Ayé rẹ̀ ò ní bàjẹ́ o.
Your life will not decay.
Jésù ní kó lọ gbàgbọ́.
Go and hold on to Jesus.
Ó ṣòro gbàgbọ́ fẹ́mi àti ẹpẹ́ tó ti lè kú láti ọjọ́ 4 tún lè dìde.
Somebody was dead for 4 days. Don't be surprised that Jesus raised that person up, because it's not something you can believe.
Wàá wò pé sórí Jésù ni o ṣé ò mọ tó ń sọ.
If you were there then, you will say, "What's wrong with this Jesus?"
Jésù ló sùn, ó sọ ẹ̀ tó ń kú lọ́jọ́.
Jesus, this man has died. He's even smelling. He's thinking. He's not sleeping.
Inú ihò la gbé sí ìjòyè ṣe.
He was in the ground, 6 feet under.
Jésù ló ó sùn ní.
Jesus said, "He is sleeping."
Ibo ló lẹ gbé sí?
Jesus said, "Where do you put him?"
Ìwọ náà ti sọ̀rètí nù lórí ohun tó ń là kọjá.
You have lost hope on some travails that you are going through.
Olúwa ń jáde sí ẹ lẹ́nu.
God is talking to you.
Oorun yẹn kọ́.
Kọ́ ló máa pa ẹ́, kò lè pa ẹ́.
That challenge will not kill you.
Òun yẹn kọ́ ni ó pa ẹ́.
That challenge of yours will not kill you.
Ní bá ìṣòro yẹn lọ.
You will not go with that problem.
Ó ò ní yàgàn láéláé.
You will not be barren in your life.
Ohun rere tó ń wá yẹn, ó máa tó ẹ lọ́wọ́.
That good thing you are looking for will get to you.
Ó máa lọ́kọ, ó máa níyàwó.
You will have wife, you will have husband, you will have children.
Kó o lọ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Go and have faith in God.
Ilé tó fẹ́ rà lórílẹ̀‐èdè yẹn, Ọlọ́run máa ra ilé yẹn fún ẹ.
The Lord will buy you a house in this country.
Ilé ńlá tó o ti yàwòrán ẹ̀ sọ́kàn.
You have the picture, a dream of that house. The Lord will give it to you, but just believe.
Màmá evangelist mọ ìtàn tí mo sọ.
Evangelist, our mother evangelist know what.
Ayé ìránṣẹ́ Ọlọ́run.
This man is a man of God.
Ìlú wọn ní Jersey níbẹ̀ yẹn náà ló.
That man is in New Jersey.
Ó láwọn fẹ́ ra lé.
The man said they want to buy a house.
Ó wá sọ fún ìyàwó ẹ̀ pé á rà lé o.
"My wife, we want to buy a house. Oh."
Ìyàwó ẹ̀ wá ní à. Ó wá dọjọ́ kan, ìyá yẹn ti ibi iṣẹ́ dé.
So one day the wife came from the work.
Àdúgbò wo la tiẹ̀ fẹ́ ra lé sí náà? Wọ́n bá mú ọwọ́ ara wọn wá.
So they now held themselves and say, "Let's start looking for the neighborhood we want to buy the house."
Wọ́n wá rí ilé kan.
They saw one house
For sale by owner.
For sale by the owner.
Wọ́n wá kọ nọ́mbà ní.
They wrote down the number.
Ẹ ti rántí story mọ̀mọ́.
Mama, you remember that story?
Wọ́n bá pe ẹni.
They call that person.
Alẹ́ rẹ̀.
"Do you want to sell your house? How much?"
Ọlọ́run ní sọ yé.
Eh?
Wá wọlé mi.
Okay, well, I'm not going to tell you how much I will sell my house, but just come and have a look.
Ìgbà tí wọ́n bá délé yẹn, inú wọn dùn.
They were so happy.
Ìyàwó wa sọ fọ́kọ rẹ̀ pé mo láti rówó láti rẹ̀.
The wife said, "Okay, now, my husband, where is the money now? Because you want to buy a house."
Wọn kàn ń tọra wa jẹ, inú wa kàn ń dùn láti.
Don't let us live in a fool's paradise. Let us be realistic here.
Nígbàgbọ́.
The man said, "My wife, turn your name to faith.
Wọ́n wá ní èèbó.
White man, how much do you want to sell it?"
Yílẹ̀.
Sir?
Òyìnbó yẹn yílẹ̀, ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ò ṣe o.
The Oyinbo man was happy and he was rolling on the floor that, "Thank you, God."
Ní Ọlọ́run fi hàn òun pé rà lé náà.
He said, "You are the couple that God revealed to me that will buy the house."
Ẹni tí mò ń sọ pa. Ọlọ́run ni ẹ bàbá.
My man, Excuse me, you are a clergy.
Irọ́ ni àbó òótọ́?
Yes, I'm a clergy.
Bàbá yẹn ní bẹ́ẹ̀ ni.
Yes, I'm a clergy.
Ẹ like ilé ìwé làwọn like.
You like this house, right? Yes.
Òun ṣàkàtúnṣe ni o.
I just renovated this house. You like it, right?
Garage òun ṣe
The garage, the driveway.
Kásàgbóyè ká pèsè ọjà.
The husband and the wife were like, "Well, let this man mess us. We go back home."
Tó ná tó fi tún ṣe ní $73,000.
The white man said, "I used $73,000 to fix this house.
Òun ò sì ní mortgage wọn kọ̀bọ̀ lórí ẹ̀.
This house is paid for.
Òun ti san tax ọdún.
The property tax has been paid for."
Ẹ wá bí ẹ̀yin èèyàn wọ̀nyí.
Listen to me, folks.
Ó ní ò gbọ́dọ̀ gba kọ́bọ̀. 73,000 tí mo fi túnlé ṣe lẹ́ẹ̀rà lé náà.
The Lord told me that the house has been paid for. You will just pay me $73,000. If it's me, I'll go and look for that money.
Àwọn méjèèjì dẹ̀ ní 30,000.
And they both have $30,000 dollars.
Wọ́n sì kó 30,000.
They gave the man $30,000.
Ọlọ́run ló mọ iye tí lè wọ̀.
I don't know how much the house is worth now, Mama.
Láwọn àdúgbò ìlú.
In some
Owó ńlá gidi ni.
is a big money house.
Ṣé ò nígbà pé òkú ní nígbà?
Wouldn't you believe in God?
Wọ́n lẹ́nìkan give testimony, ó ti ń wá ọmọ ti lé lọ.
Okay, somebody was looking for a child for so many 10 years.
Bóyá èèyàn ọ̀dọ́ Ọlọ́run gbọ́ story. Ó bá lọ rọbí, ó wá lóyún lẹ́yìn ọdún 10.
So she was pregnant after 10 years.
Ó bímọ tán.
After giving birth,
Ó lóun ká tún gbọ́ pé nǹkan kan máa ń dà kùn láàmú.
She said she went back to the hospital because something was in her stomach again.
Ó tún bímọ míì.
She gave birth again.
Ó tún lọ lẹ́ẹ̀kẹta. Ó tún bímọ kẹta. Ó wàá gbọ́ náà.
Can you imagine? She gave birth to children three times.
Ó gbọ́ lọ́gbà.
God is wonderful.
Ọlọ́run ni ó ṣe é. Ohun tó jẹ́ Ọlọ́run ni pé kò lọ ní ìgbà.
God needs your faith. Believe in Him.
Má nígbàgbọ́ nú àwa pásítọ̀.
Don't believe in the man of God.
Ẹlẹ́ran ara ni wá.
We are human beings like you.
A lè ṣìwàwù lọ́pọ̀.
We might misbehave at times.
Ọlọ́run rẹ̀ ni lọ gbà.
God is the one you have to believe in.
Mí gbọ́.
Don't believe me.
Má gba àwọn ẹlòmíì ìránṣẹ́ Ọlọ́run.
Don't believe some men of God.
Má gba ẹni tó ń sọ ọ̀rọ̀ tó o fẹ́ máa gbọ́ sétí, má gbàgbọ́.
Listen, don't even put your faith in the words you want to hear from a particular person.
Ṣì ọ́ lọ́nà táwọn ni ó kọ́kọ́ bú ọ lọ́la.
Because if some people mislead you, they will now say, "Ah, but I just only give you an advice.
Ìní ò tẹ̀lé.
It's not a must for you to follow the advice."
Lásárù ti kú odidi ọdún 4, ọjọ́ 4. Àwọn aráalé ẹ̀ ti sọ̀rọ̀ ìtínú. Àwọn Júù fẹ́ fi
Lazarus was dead. The Jews were there to mock Jesus.
Ẹni tó lajú á rí tí ó
Let's come and see this American wonder abracadabra man again.
Sọ fún ẹ bó o bá gbàgbọ́. Ó
He said, if you believe in the Lord,
41 to Ó pariwo, Lásárù.
And in Roll away the stone, Lazarus.
Ẹ kó òkúta kúrò ńbẹ̀. Tí mo fẹ́ sọ fún ẹ ni pé ìwọ náà gbàgbé ìrònú tó.
Forget about your problems.
Mo máa ń sọ fún ẹ lọ́pọ̀.
I always tell you.
Ọdún tó o ti ń ronú.
Now, let me ask you a question.
Ṣe wà sí
How, since you have been disturbing yourself in thoughts, has it changed your situation?
Ìrònú rẹ yẹn tó mú ìṣòro yẹn ká.
Has it changed your life?
Ẹ jẹ́ àròwọ̀ ẹ̀yìn àyọ̀.
Let's think deeply.
Ǹjẹ́ ìrònú ríro lè
You have been thinking, you have been thoughtless, you have been thoughtful.
Ó lè di ìrẹsì.
Has it turned to food for you?
Tí ìrònú ò bá lè di oúnjẹ fún ẹ.
If that thought is not making food for you,
Ìrònú yẹn ò bá ti lè di oúnjẹ fún ẹ.
If that thought is not food for you, that means stop thinking.
Ìrònú yẹn ò lè dá nǹkan kan nínú ayé èèyàn. Kó bá ayé èèyàn jẹ́ lọ.
Stop thinking because it's going to just jeopardize your life.
Praise the Lord.
Hallelujah.
Gbóhùn rẹ̀ jáde. Praise the Lord.
Hallelujah.
Kìkì kó lọ nígbàgbọ́.
Go and have faith in Him.
Lọ nígbàgbọ́.
Believe in Christ.
Yóò ṣe é.
He will do it.
Tó o ṣe bí ò lè ṣe, ó máa ṣe.
He will do it.
Lọ nígbàgbọ́.
Believe in Christ.
Mo ti rí àìmọye èèyàn tí wọ́n ti dájọ́ pé yóò kú.
I know some people that say they will die.
Ọlọ́run sì yí ikú padà sí.
And God said no, they will not die.
Mo rẹ́ nǹkan ti ṣépè fún.
Some people are cursed,
Ṣùgbọ́n tó ṣe pé ẹni yẹn ló di olórí ilé yẹn.
and the person is the head of the family
Nítorí pé ó nígbàgbọ́ nínú.
because he or she believed in God.
Lọ nígbàgbọ́ nínú.
Go and believe in Him.
Gbogbo report àwọn èèyàn yẹn kò ní ṣẹ.
Human report on your life will not come to pass.
Ègún ìdílé ò ní ṣẹ. Èpè ìdílé ò ní ṣẹ.
The curse of the family, the invective of the family will not come over you.
Àjẹ́ ò ní ṣẹ. Tèmèrè ò ní Wòlíì èké ò ní ṣẹ.
Whatever the devil is doing, the enemies, the witches, the sorcerers will not come over you in the name of Jesus. Believe in God.
Mi ò mọ nǹkan polówó.
I don't know how to advertise.
Ìdí ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀rọ̀ mi tí máa sọ nígbà mi ẹlòmíì ò mọ̀ wù wọ́n. Àwọn èèyàn ti ń confess ní wọ́n ní nǹkan mi tí máa sọ, inú máa ń bí àwọn pé ẹnìkan ló bàbá wọn tó ló dàbí kó ń kú mi lẹ́sẹ̀.
Mr. Akin said that it's like I should blow this man of God.
Yes, ó dọ́gba. Nǹkan yẹn ò ní ju ọ̀sẹ̀ 2 péré lọ ní nǹkan tí wọ́n sọ pé yóò kó wọ́n wá ní ò lè jọ̀sẹ̀ 2 lọ. Agbẹnu ní ọ̀sẹ̀ kejì, ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀.
When God says some things, God follows his words. That's what I'm trying to tell you. All you have to do is believe in the word of God. Go and believe in God. Go and believe in God.
Òun ló máa ṣe é.
He will do it.
Àwọn tó ń rí yẹn yóò lọ. Ìwọ ni ó lọ gbọ́ náà.
All those problems will go.
Ẹ jẹ́ á dìde.
Believe in God. Let's arise.
Lórí.